Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin ènìyàn wa. Ìròyìn Káyé Gbọ́ òun ni a tún wá fún yín. Orúkọ tèmi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Àfúrásì kan ṣe àpatẹnujẹ́wọ́ wípé òun kábàámọ̀ láti jáde wá ra oúnjẹ fún àwọn tó wà ní bùbá wọn. Ilé-ẹjọ́ sọ obìnrin oníṣòwò kan sẹ́wọ̀n oṣù 9 nítorí ó jí àwọn ohun amọ́bẹ̀dùn. Wọ́n ju onílé kan nílùú Èkó sí ẹ̀wọ̀n fún ẹ̀sùn ìbálòpọ̀. Àwọn ikọ̀ elétò ààbò fi ọwọ́ ṣìnkún òfin mú àwọn oníjìbìtì ẹ̀rọ orí ẹ̀rọ ayélujára 30 ní Nnewi. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241
àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, jígí alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Prism 24 TV láyé sọ.
Ẹ káàbọ̀ padà sí kókó sí inú ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Afurasí kan ṣe àpàtẹnujẹ́wọ́ wípé òun kábàámọ̀ láti jáde wá ra oúnjẹ fún àwọn tó wà ní bùbá wọn. Gẹ́gẹ́ bí ìfiléde tí àwọn ọlọ́pàá sọ, afurasí ọ̀hún ni ó pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ènìyàn méjì mìíràn láti jí obìnrin olùkọ́ kan, Lilian Ofosare, ní ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ìkárà Ológbò lẹ́bàá Benin nínú oṣù kẹwàá ọdún yìí. Nígbà tí àjọ tó ń rí sí ìwà ọ̀daràn ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n ní àwọn gba ìpè pé wọ́n jí olùkọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan, Lilian Efonsare, gbé nínú yàrá ìkàwé nígbà tí ó ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́. Wọ́n ní àwọn afurasí yìí ló jáde wá láti inú igbó tí wọ́n sì gbé olùkọ́ náà lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Ọwọ́ tẹ ọ̀kan nínú àwọn afurasí náà nígbà tí ó lọ ra oúnjẹ ní ilé oúnjẹ kan. Nígbà tí ó lọ ra oúnjẹ ní ilé oúnjẹ kan, James Melaye, ẹni ọdún 35, èyí tí ó ṣe apatẹnujẹ́wọ́ fún àwọn ọlọ́pàá pé ọ̀rẹ́ òun Godwin ló mú iṣẹ́ náà wá, òun sì gbà láti ṣe nítorí òun nílò owó láti fi tún ọkọ̀ òun tí ó bàjẹ́ ṣe. Ilé-ẹjọ́ sọ obìnrin oníṣòwò kan sẹ́wọ̀n oṣù 9 nítorí ó jí àwọn ohun amọ́bẹ̀dùn. Oníṣòwò kan, ẹni ọdún 28, Bashiru Aliya, ní ọjọ́ Ajé ni wọ́n ti jù sẹ́wọ̀n oṣù 9 láti ilé-ẹjọ́ kan ní ìpínlẹ̀ Jos. Àwọn ohun amọ́bẹ̀dùn tí ó jí náà ní owó wọn tó 198 náírà. Adájọ́ Ṣàwómì Bokos ló gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀ lẹ́yìn tí wọ́n bá obìnrin náà bẹ̀. Ilé-ẹjọ́ wá fún ní àǹfààní láti san owó ìtanràn 20,000 náírà pẹ̀lú owó gbà-má-bínú 100,000 náírà fún ẹni tí ó fi ẹ̀sùn náà kàn án.
Wọ́n ju onílé kan nílùú Èkó sí ẹ̀wọ̀n fún ẹ̀sùn ìbálòpọ̀. Adájọ́ ní ilé-ẹjọ́ kan ní ìlú Èkó ṣe àfihàn bàbá onílé kan gẹ́gẹ́ bí onídọ̀tí àgbàlagbà, ẹni tí ó ń fi ọwọ́ pa àwọn ọmọbìnrin kéékèèké lára níbi tí ó ti ń bá wọn ṣe iṣẹ́ àmúrelé. Wọ́n fìdí ẹ̀sùn yìí múlẹ̀ láti ọ̀dọ̀ ìyá àwọn ọmọ yìí pẹ̀lú àwọn ọlọ́pàá tí ó ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ náà. Iléeṣẹ́ tó ń rí sí ẹ̀sùn ìbánilòpọ̀ lọ́nà àìtọ́ tó wà ní Ìkẹjà ti sọ bàbá onílé ẹni ọdún 75 Igwe Ambrose sí ẹ̀wọ̀n gbére. Ambrose jẹ̀bi ẹ̀sùn ìfọwọ́sójú ara ọmọ ayálégbé rẹ̀. Ẹ̀sùn mẹ́rin ni wọ́n fi kàn án ní èyí tí ó sì jẹ̀bi ẹ̀sùn mẹ́rẹ̀ẹ̀rin. Àwọn ọmọ náà ni wọ́n jẹ́ ọmọ ọdún 7 àti ọmọ ọdún 11. Àwọn ikọ̀ elétò ààbò fi ọwọ́ ṣìnkún òfin mú àwọn oníjìbìtì ẹ̀rọ ayélujára 30 ní Nnewi. Kò dín ní afurasí 30 tí àwọn ikọ̀ elétò ààbò mú ní ìlú Nnewi. Wọ́n kó wọn nínú ilé méjì kan ní agbègbè Obifia. Ìwé ìròyìn Tribune fi yé wa pé ìkọlù náà ló jẹ́ kí ọwọ́ tẹ àwọn ọ̀dọ́mọbìnrin tí wọ́n fi ẹ̀sùn kàn. Oríṣiríṣi ohun tí wọ́n bá pẹ̀lú wọn níbi tí wọ́n ti kó wọn ní oògùn lóríṣiríṣi, ẹ̀rọ ìléwọ́ lóríṣiríṣi, káàdì inú ẹ̀rọ ìléwọ́ èyí tí a mọ̀ sí SIM card tí kò dín ní 12 àti àwọn ohun ìjà olóró mìíràn. Gbogbo èyí sì ni àwọn ikọ̀ náà gbà lọ́wọ́ wọn pátápátá. Kò ní jù báyìí lọ lórí ìròyìn Káyégbọ́ fún ti tòní. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Káfíńrí pàdé o.